A kí yín o, gbogbo ẹ̀yin èèyàn wa tẹ́ ń láǹfààní àti máa gbọ́ wa wò wá. Ẹ ti mọ̀ pé iṣẹ́ wa náà ní ká láǹfààní àti jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ. Bẹ́ẹ̀ ni o, àtúntì wàá gbé tuntun dé. Nǹkan kan ṣẹlẹ̀ tó ṣe mí ń kàyéfì, pàápàá jùlọ arákùnrin kan tó ṣèpinnu kan tó ṣe mí ń kàyéfì. Ìpinnu pé ẹ wò ó, ọwọ́ mi tẹ̀ ń wò yìí,
èyí ká sílẹ̀ mọ́.
Láì ṣe pa fún ọ ní punishment. Nǹkan yan arákùnrin ọ̀hún. Ǹjẹ́ mọ̀ pé ó sì káwọ́ rẹ̀ sókè? Àtìgbà títí ń káwọ́ rẹ̀ sókè bọ̀, ó ti wá lé ní bí 50 ọdún.
Ní gbogbo 50 ọdún tá a wí yìí, arákùnrin ọ̀hún ò káwọ́ rẹ̀ sílẹ̀ rárá o.
Ọwọ́ ọ̀tún rẹ̀ ló ká sókè. Tó farú ìpinnu kàyéfì báyìí. Ẹnìkan ní rọ́pọ̀ irọ́ o, irọ́ pọ̀ kẹ̀. Ẹ̀yin ni kẹ́ ẹ farabalẹ̀ kí n lè bá a láǹfààní àti jà yín tán lọ́pọ̀lọpọ̀.
Tàbí lólobó. Arákùnrin Amar Bharati, ẹni tó jẹ́ ọmọ orílẹ̀-èdè India, tó jẹ́ pé kó tó ṣèpinnu tó ṣe nínú ọkàn ara rẹ̀ pé òun fẹ́ káwọ́ ọ̀tún òun sókè, ló jẹ́ pé ó ń ṣiṣẹ́ ní New Delhi gẹ́gẹ́ bí clerk. New Delhi ló jẹ́ agbègbè tó wà ní olúùlú ilẹ̀ India. Bẹ́ẹ̀ ni mo wí o, arákùnrin Amar Bharati, òun ló jẹ́ pé ẹ̀sìn Hinduism ó lẹ̀sìn tó ń ṣe. Bẹ́ẹ̀ ni o, ẹ̀sìn Hindu, ẹ̀sìn ọ̀hún ló jẹ́ ẹ̀sìn tó fi bẹ́ẹ̀ gbajúgbajà ní orílẹ̀-èdè India. Arákùnrin ọ̀hún ló kọ́kọ́ lọ kọ lẹ́tà mo fẹ́ fiṣẹ́ sílẹ̀. Ó kọ ọ́ sí àwọn iléeṣẹ́ tó bá ṣiṣẹ́ gẹ́gẹ́ bí clerk. Arákùnrin ọ̀hún, lẹ́yìn ìgbà tó ti kọ̀wé mi ṣiṣẹ́ mọ́, ǹjẹ́ ẹ wàá mọ̀ pé ó kọ̀wé ọ̀hún lọ́dún 1970? Lọ́gán tó kọ̀wé ń ṣiṣẹ́ mọ́ tó kọ sí àwọn tó gbà á síṣẹ́, bákan náà ló tún yára rẹ̀ sọ́tọ̀ fún àwọn ẹbí rẹ̀. Gẹ́gẹ́ bó ti kọ ẹbí àtará àtojúlùmọ̀ àtàwọn ọ̀rẹ́, gbogbo wọn pátá ló patì. Bó wá ló ti jẹ́ o, tí wádìí sì fìdí ẹ̀ múlẹ̀ fún wa pé
torí ìgbà fún tó gbà fún Lord Shiva. Nínú àwọn fọ́nrán tá a ti ṣe sẹ́yìn sẹ́yìn, ẹ̀yìn àti ṣàlàyé nípa Lord Shiva gẹ́gẹ́ bí ó ti jẹ́ èèyàn kan tí wọ́n ti sọ di òòṣà àkúnlẹ̀bọ nílùú ìlú náà lẹ́yìn ìgbà tó ti papòdà
láti bí ọdún bíi gbọ́nràn.
Ẹ bẹ́ẹ̀ ni o, ló ti wá di pé àwọn èèyàn wa máa lóko rẹ̀ wípé à ẹ Lord Shiva o, nǹkan báyìí la fẹ́ o. Àwọn àlàyé lóríṣiríṣi la ti ṣe nínú àwọn fọ́nrán tá a wí yìí. Bẹ́ẹ̀ bá fẹ́ yẹ̀ wò dáadáa, ẹ lọ sórí YouTube channel wa kẹ́ ẹ lọ láǹfààní àti wò ó, ẹ mọ̀ ń tá a wí. Ìdí ẹ̀rẹ́ o, torí ìgbàgbọ́ tó ní nínú Lord Shiva pé ó gbà fún Lord Shiva tán pátá pòrògodo. Bẹ́ẹ̀ ni o, òun ló wá ràn ìpinnu rẹ̀ lọ́wọ́ ló fi wá ṣe tí a ló ṣe yìí, torí ńgbà tó di ọdún 1973 làwọn èèyàn bá ṣèèṣì rí n tó ṣe ní kàyéfì. Arákùnrin ọ̀hún, ọwọ́ ọ̀tún rẹ̀ ló bá bẹ̀rẹ̀ sí nà sókè káàkiri. Ẹ sì mọ àwọn èèyàn ọlọ́fin tó tó ni wọ́n bá lọ ń ṣèwádìí, ni wọ́n fi mú fílẹ̀ pé à ṣé lóòótọ́ ní káwọ́ rẹ̀ sókè káàkiri tó bá fẹ́ sùn kọ́? Gbogbo ìwádìí pátá porogodo fi yé wọn pé lóòótọ́ ni arákùnrin Amar Bharati ló ti ṣèpinnu, bẹ́ẹ̀ ló sì ń tẹ̀lé pé ọwọ́ rẹ̀ ọ̀tún rẹ̀ ó nà sókè gẹ́ngẹ́, kò sì ká wálẹ̀. Nǹkan yan.
Léyìí tó sì jẹ́ kí gbogbo àgbáyé mọ̀ pé ẹ wò ó.
Ọwọ́ mi tẹ́ ẹ rí tí mo nà sókè yìí kì í ṣe lásán o. Gẹ́gẹ́ bẹ́yìn náà ti mọ̀ pé ìfẹ́ tí mo ní sí òòṣà tá à ń kúnlẹ̀ bọ, tó jẹ́ pé Lord Shiva lórúkọ rẹ̀ ń jẹ́, ó kọjá rẹ́kẹrẹ́kẹ́, àti pé ọwọ́ yìí èmi fi ń ṣèbà rẹ̀ ni, òun gbóṣùbà fún ni. Ọwọ́ ìbẹ́ sì ti ń wò yìí bí mo ti nà sókè yìí, kálàáfíà ó lè bá a mọ̀ jọba lórílẹ̀‐èdè India àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé, òun ni mo fi nawọ́ yìí sókè. Ọwọ́ tẹ́ ẹ rí tó ń nà sókè yìí, ẹ wò ó, ajá kì í jìgbólógbò lẹ́sẹ̀. Ọwọ́ tẹ́ ẹ rí yìí, ẹ wò ó, kógun mọ́ bá a mọ́ ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè India àti káàkiri orílẹ̀‐èdè àgbáyé, òun ló fà á tó ń fi nawọ́ tẹ́ ẹ rí tó ń nà yìí. Ẹ wò ó, ọwọ́ yìí bí ó ti wà bí ti máa bá a gbére, ó wá ṣe ní kàyéfì pé kéèyàn wò sùnsùnsùn kó nawọ́ ọ̀tún rẹ̀ sókè. Ìbáwa náà kéwèé rí ńgbà tá a wà léwe, nígbà bá fẹ́ dá sẹ̀ríà fún wa kán ní ó yá ọmọ kúnlẹ̀ bẹ́ẹ̀ kó káwọ̀ rí òkè. Bá a bá ilé lò bí 30 ṣẹ́jú àbí ká ṣèèṣì lo wákàtí kan. Ẹ mọ̀ pé ìrora púpọ̀ dé báyé irú ọmọ bẹ́ẹ̀ ni pé ń ta mí rò mí. Ẹ wá fojú inú wò pé kéèyàn ó wá ti máa káwọ́ rẹ̀ sókè lóríṣiríṣi ọdún sẹ́yìn, irú ìrora tírú ẹni bẹ́ẹ̀ ó mọ rí, ẹ rí pé ó ṣe ní kàyéfì. Arákùnrin Amabarati ló jẹ́ pé bí ti ń gbénú ìrora bẹ́ẹ̀ náà ní í ṣe faradà pẹ̀lú ìpinnu rẹ̀ pé irọ́ o, àlàáfíà orílẹ̀-èdè India ó jẹ mí lógún dáadáa, wípé ẹ wò ó, ìní káwọ́ ilẹ̀. Bẹ́ẹ̀ ló tẹpẹlẹ mọ́ ìpinnu rẹ̀, léyìí tó sì jẹ́ pé ní àwọn gbèdéke ìgbà kan nínú ìṣẹ̀mí rẹ̀ tó ń lò lọ́wọ́, torí arákùnrin ọ̀hún sì wà lórílẹ̀ ayé, ó wá di gbèdéke ìgbà kan tó di pé apá ọ̀hún, ẹ wò ó, ẹ̀jẹ̀ ò rí bí máa rìn débi apá ọ̀hún mọ́, débi pé arákùnrin ọ̀hún ọwọ́ rẹ̀ ti kú tàìtàì. Ẹ sì ti mọ̀ pé bẹ́jẹ̀ ò bá ti rí bí ọwọ́ mọ́, tọwọ́ ti ń kú tàìtàì, gbogbo ṣan oríṣiríṣi nǹkan tó jẹ́ gẹ́gẹ́ bí ohun tí ń mí nínú ọwọ́ ọ̀hún, òun ló ti kú. Bẹ́ẹ̀ ló fi àǹfà ló ti di pé ọwọ́ ọ̀hún ti di bọ̀rọ̀ gidi, kò ní nǹkan kan ṣe pẹ̀lú ara mọ́, ó kàn wá ń bẹ̀ bíi pé a kàn fi nǹkan mú nǹkan, bẹ́ẹ̀ ló ti rí o. Kódà bí wọ́n bá fi nǹkan gún lọ́wọ́ ọ̀hún, bí wọ́n gbà ní nǹkan bẹ̀, arákùnrin ọ̀hún ò lè mọ̀ ọ́n, léyìí tí àwọn olóyìnbó ń pè ní kò lè ní nǹkan tí wọ́n pè ní sensation feelings níbi ara ọwọ́ ọ̀hún. Bẹ́ẹ̀ ni mo wí o. Arákùnrin ọ̀hún ló jẹ́ pé ìgbésí ayé rẹ̀ tí ń gbé ó dàbí pé ìgbé ayé ọlọ́wọ́ kan, nítorí pé gbogbo pátáporogodo tí ń ṣe, ọwọ́ òsì rẹ̀ yẹn, ọwọ́ àlàáfíà rẹ̀ nìkan ní fi ń ṣe gbogbo dedere àti dede nẹ́ẹ̀nẹ́. Ẹ̀ yóò mumi, yóò jẹ, yóò ṣe oríṣiríṣi nǹkan, ọwọ́ tí ò ká sókè nìkan ní lò. Arákùnrin Amabarati òun ló jẹ́ pé àwọn èèyàn ga tiẹ̀ mọ́ ní à ẹ̀ bàbá o, ẹ sì gbọ́wọ́ yín wá ká báyìí nọwọ́ yìí ká gbé wálẹ̀. Níṣe ni ó mọ̀ wípé kò lè yé yín, ẹni ẹ̀mí lọ̀rọ̀ ẹ̀mí lè yé, kìí ṣe pápá yìí kò ní nǹkan kan ṣe pẹ̀lú tó ṣe mí lóde ara, ní tí ó ṣẹlẹ̀ nú ẹ̀mí ni. Ẹ̀ torí inú Lord Shiva ò lè dùn sí mi. Ẹ bẹ́ẹ̀ ni o, ẹ jẹ́ mọ́ ṣe bẹ́ẹ̀, àti pé bọ́wọ́ ìbá ilé wálẹ̀, nǹkan yan, ó ṣeé ṣe kó jẹ́ pé ogun yóò dìde ní orílẹ̀-èdè India. Fúndìí èyí, ẹ dákun, ẹ bá ń fọwọ́ ilẹ̀ jí ó wà bó ti wà.
Ó ṣeni ní kàyéfì pé láti ọdún 1973 Títí tó fi dìgbà tá a wà yìí, torí arákùnrin ọ̀hún sì wà lókè pẹ̀ tí ń ṣẹ̀mí. Arákùnrin ọ̀hún ò tí ì kọ́wọ́ rẹ̀ sílẹ̀, ó sì wà lókè téńté. Ó dúró pẹ̀lú ìpinnu rẹ̀ pé irọ́ o, ọwọ́ yìí bí ó ti wà nù fún ìfẹ́ tí mo ní sí Lord Shiva àti fún kógun má bàa wọ̀lú àti ṣèyí o, á tún láǹfààní àti ṣèmíì sí i. Ẹ dákun, ẹ̀yin èèyàn wa, ẹ jọ̀ọ́, ẹ bá wa pín káríkárí. Ọlọ́run ọba mi ó bá mi pínre ńláńlá kẹ̀yìn náà. Ó dìgbà kan náà.